Pẹ̀lú ayọ̀ àti pọ̀pọ̀ṣìnṣìn tó kún fún orin aládùn ni àwọn èèyàn ọ̀hún fi dúpẹ́ tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àyípadà rere àti ìdàgbàsókè tí ó ti bá ìlú Ìtòrè láti ọdún 21 tí ọba wọn ti dé sí orí ìtẹ́. Aláṣẹ àti olùdarí Oni Electronics, Olóyè Mojísọ́lá Òní Quadri, ló jẹ́ ọ̀kan lára àwọn olóyè àgbà ní ìlú Ìtòrè gẹ́gẹ́ bí Gbégbájé Aláṣẹ ti ilẹ̀ Ìtòrè. Ó darapọ̀ mọ́ àwọn olóyè tó kù àti àwọn ọmọ bíbí ìlú Ìtòrè lọ́kùnrin àti lóbìnrin láti ṣe àjọyọ̀ Ọba Abdulfatai Akorede Àkámọ́ nínú ọdún 21 tí ó ti gun orí ìtẹ́ àwọn bàbá rẹ̀. Àwọn èèyàn ọ̀hún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n sì gbóríyìn fún ọba àlàyé náà fún àwọn àyípadà rere àti ìdàgbàsókè tí ó ti dé bá ìlú Ìtòrè láti ọdún 21 tí ọba náà ti dórí ìtẹ́. Ọba àlàyé náà ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ó sọ pé alátìlẹyìn àgbà àti àwọn ènìyàn tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún òun láti ìgbà tí òun ti gun orí ìtẹ́. Ó wáá rọ àwọn ọmọ bíbí ìlú Ìtòrè láti máa tẹ̀síwájú nínú ìfọwọ́sowọ́pọ̀ wọn kí ìlú Ìtòrè bá lè gòkè àgbà. Lẹ́kan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.